Hello everyone, welcome to Toyeen Talks. Lizzy ti jáde bó ṣe promise lọ́sàn-án. Ó ń ṣe show. Àánú èèyàn á dẹ̀ ṣe yín. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ púpọ̀. Ẹnu oníkan láti ń gbọ́ kan. Ẹ jẹ́ ká jọ wà lájà Lizzy Anjorin lórí ọ̀rọ̀ àwọn màmá àti àáfàá kan tí wọ́n send message wípé kó dákẹ́. Oh, ẹ jẹ́ ká jọ gbọ́. Thank you for listening. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbogbo wóróworó tó ń sọ yẹn, lọ dákẹ́. Kó dákẹ́ àbí kán ríbi lọ pa? Kó dákẹ́, kán lè lọ pa, kán wá sọ pé ọmọ tó sin lé nìyẹn, àwọn group ọmọ tán sin lé nìyẹn ló lọ pa. Ẹ ní sóríire alájà, ẹ ní sóríire tọmọtọmọ yín. Olórí burúkú ẹ, irú yín, ó yẹ kán ti clear yín dànù. Ó yẹ kán ti yanjú yín, ó yẹ kán ti pa yín dànù tipẹ́tipẹ́ mà. Olórí burúkú ẹ̀dá nìyí. Nǹkan tẹ́ ẹ ṣe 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 tẹ́ ẹ fi rọ́nà lọ nìyẹn. Orí burúkú tẹ́ ẹ ṣe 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 tẹ́ ẹ fi gbẹ mọ́lẹ̀ bí omi adágún nìyẹn. Simple, simple, simple example ni mo ṣe fún yín o. Ọmọ tó ṣaláìsí lé nìyẹn, kọ́lọ́n bá wa fọ̀run kẹ́, kọ́lọ́n bá wa tù ìyá àti àwọn òbí ẹ̀, ìyá àti bàbá ẹ̀, kọ́lọ́n tù wọ́n lọ́kàn. Gbogbo ẹbí ẹ̀, kọ́lọ́n tù wọ́n lọ́kàn. Ìyàwó ẹ̀, ọmọ tó fi sílẹ̀, kọ́lọ́n tù wọ́n lọ́kàn. Ọmọ tán allege pé òun ló pa á, kó wá jáde síta pé à irọ́, ó dá pé ẹ̀ngán tiẹ̀ ti jáde, ìyẹn ti jáde pé òun ò mọ̀, mi ì mọ̀. Kí wá sọ pé gbogbo wóróworó, ẹ mọ̀ pé àwọn eléyìí ò tún ti dọ̀rọ̀ kóòtù. Kí wá ní lágbájá, gbogbo wóróworó yẹn, má sọ nǹkan kan mọ́, fi wọ́n lẹ̀ fún Ọlọ́run. Ṣé ẹ mọ̀ wípé apẹmọ́nú ńlá àsẹ́nù lásà oko ẹmọ́ lẹ́mọ́ lọ? Ẹ mọ̀ eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ẹ máa rí the lips mi, kò yẹ yín. Àwọn tó pa ọmọ eléyìí, wọ́n lọ pa tọ̀hún yẹn náà. Tán bá wá pa á tán, wọ́n wá sọ pé group àwọn eléyìí ló pa á. That is the whole concept. That is the whole concept. That is the whole concept. Ẹ máa wòye olórí burúkú awáyé má ṣe rere yìí o. Kò jáde ní last 2 weeks, kò jáde ní last year, kò jáde ńgbà tí mo sọ pé wọ́n bully ọ̀tá Mr. Lawal ló gbógun jẹ, kò jáde ńgbà tán sọ wípé táwọn fúnra wọn confam pé wọ́n ṣe death certificate ẹni tó wà láyé. Ìyá olórí burúkú yìí ò jáde. Wonder Mercy, Wonder Mercy, ẹ pé lórí burúkú làwọn ìyá ilé. Ṣe pé lórí burúkú làwọn ilé àwítán olórí burúkú tọ̀hún yẹn ní ìyẹn máa tiẹ̀ dín pẹ̀lú ẹ̀ separately. Ẹ rí wípé àwọn tó pera wọn ní mùsùlùmí yìí, wọn kì í ṣe mùsùlùmí gidi. Ẹ rí pé wọ́n sá sábẹ́ Islam, ẹ̀sìn òdodo, ẹ̀sìn tó máa ń rọ́mọdé yọ̀, ẹ̀sìn àpọ́nlé, ẹ̀sìn tí wọn kì í fòṣì ṣe, ẹ̀sìn tí wọn kì í fìyà ṣe, ẹ̀sìn tí wọn kì í forí burúkú ṣe. Ẹ rí pé lóòkì àwọn people yìí sá sábẹ́ Islam, wọ́n dẹ̀ ń wish ikú for everybody. Ọmọ tí wọ́n allege pé òun ló pa ọmọ tó kú lẹ́ni, ṣé kò kí ń ṣe mùsùlùmí? Ẹ̀yin èèyàn mi, think about that. Ṣàwọn ọmọ méjèèjì yẹn wọ́n fẹ́ fi wọ́n yanjú ara wọn yẹn, ṣé wọn kì í ṣe Yorùbá? Ọjọ́ tí Flavour ti ń kọrin, ọjọ́ tí Timaya ti ń kọrin, ọjọ́ tí Phyno ti ń kọrin, ọjọ́ wo lẹ rí káàrin wọn dàrú báàrin àwọn ọmọ Yorùbá tó ń kọrin ṣe ń dàrú? Lórí burúkú nìyẹlẹ yẹlẹ ti gbowó. Léè ti gbowó, ẹ máa gbọ́ lọ.
Kọ́ máa fara rere rẹ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Àwọn náà tún upload ẹ̀. Àwọn náà tún upload ẹ̀. Ṣé bẹ́ẹ̀ fẹ́ ní star ni àfún yín star màmá.
Elégbọn lóbò, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, ò lè jẹ lọ. Gbogbo yín ké ẹ̀ lè jẹ lọ.
Má dá wọn lóhùn, kí ló ń fèsì sí?
Mi lè fèsì. Bàbá Ìjẹ̀ṣà ò fèsì, ó wà lẹ́wọ̀n. Ìkan tó ṣẹ̀ ẹ̀wọ̀n ọdún 7 dé kò fèsì. Pásítọ̀ Genesis kò fèsì, lẹ́ fi rún mẹ́wọ̀n. Alólórí burúkú ni yín màmá, olórí burúkú ni yín tọmọtọmọ yín màmá, tí ẹ ní ṣoríire, tí gbogbo ọmọ tó tara yín jáde ò ní ṣoríire. Àdàbí tí ẹ bá mọ tó ṣẹlẹ̀ lókù, àdàbí tẹ bá ṣòtítọ́ pẹ̀lú ṣòtẹ́ ṣe. Àdàbí ó já ó jèpè lọ. Kí ẹni tí wọ́n fẹ́ rán lẹ́wọ̀n dákẹ́, kí ẹni tí wọ́n fẹ́ pa kó dákẹ́, ẹni tó ń gbé lọ sí kóòtù tí ò ń ṣe ẹyọ kan, méjì, mẹ́ta, mẹ́rin kó dákẹ́, ẹni tó ń gbé lọ police station tí ò ń ṣọ̀nà mẹ́sàn-án kó dákẹ́. Àbí Ọlọ́run á bá ti ń jẹ́ tọmọtọmọ yín, Ọlọ́run á bá ti ń jẹ́ tọmọtọmọ yín. So ẹni tó ń gbé lọ sí kóòtù yẹn, ẹni tó ń gbé lọ sí kóòtù yẹn, tẹ bá rántí, tẹ bá wo gbogbo àwọn táwọn people ti rán lọ sẹ́wọ̀n, ẹni pé tó bá kọ́ fọlọ́pàá gbé wọn, wọ́n wá rí release wọn bail, wọ́n wá ní kó má sọ̀rọ̀. Ẹ kọ́ rí pé nìyẹn lọ sí station jọ kan, wọ́n dẹ̀ rún mẹ́wọ̀n. Èèyàn mélòó ló notice kìíní yẹn? How many people nínú yín ló ti notice gbogbo gimmicks yẹn? It's all set up. No, ìyá yẹn ló ń bá wí yìí. Ó ní, "Listen to yourself, ìyá àjàrà bùkà, bully enablers." Ìyá yẹn ló ń bá wí. Princess, èèyàn wa lẹni tó ń sọ̀rọ̀ yẹn. Ó ń bú ìyá yẹn ni. Ó ní bully ni. Beauty Damilola, delete your comment or I block you. Delete your comment. Ta ló rántí gbogbo àwọn tí àwọn blackmailers ti rán lẹ́wọ̀n? Wọ́n á kọ́kọ́ fọlọ́pàá gbé àwọn ẹni yẹn. Tọ́n bá ti release wọn bail, ẹ kọ̀ rí níjọ́ kan ni wọ́n kọ̀ palẹ̀ mọ́ wọn dẹ̀ wọ̀n. Kẹ́ lè bá mọ̀ pé mo gbá research àwọn people yìí dáadáa. Mo gbá research wọn dáadáa dáadáa dáa. Mo ti ṣe show kan fún wọn lórí the other line yẹn, ẹ lọ wò lórí the other page. Mo share tí bá ti parí show yìí, kẹ́ lọ wò. Mo ti ṣe show fún ìyá ìlọsàn yìí. Ta ló notice nígbà tó máa gbé alàgbà Genesis bíi magic ni? Ó kọ̀ lọ lọ́jọ́ kan ní òde mọ́. Ìgbà tó máa ẹ lọ wọ ẹni tó rán lẹ́wọ̀n ọdún 7, wọ́n kàn máa gbé wọn ní free, wọ́n lọ nìyẹn. Kí n tó ẹ Bọ́lá Oyètúndé, ó ní she's just pleading. Why tí ìyá yẹn ò ṣe plead nígbà tí wọ́n ṣe death certificate Mr. Lawal? Ṣé bórí TikTok ló ti lọ sọ̀rọ̀? Kí ló dé tí ìyá yẹn ò ṣe plead pẹ̀lú Comfort Bọ́lá? Kí ló dé tí ìyá yẹn ò ṣe plead nígbà tí wọ́n gbé wa lọ sí court? Mo ń bí ẹni o. Ó ní she's just pleading. Kí ló dé tí ìyá yẹn ò ṣe plead nígbà tán bully Mr. Lawal tó gbógun jẹ? Bọ́lá Oyèbándé, kí n tó block ẹ̀, mo ń béèrè lọ́wọ́ ẹni o. Kí ló dé tí ìyá yẹn ò ṣe plead ní gbogbo ìgbà tí mo bímọ, tí mo wà nínú oyún, tí mo bímọ? Ṣé ìyá yìí ti ṣe show kan rí tó fi plead? Ṣé ìyá yìí ti fọjọ́ kan ṣe show fi plead lọ́dọ̀ àwọn blackmailers pé, ah, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bà àwọn ìràwọ̀ ilẹ̀ Yorùbá jẹ́, ẹ má bà wọ́n lójú jẹ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣàbúrú fáwọn ìràwọ̀ ilẹ̀ Yorùbá? Ṣé ìyá yìí ti plead bẹ́ẹ̀ rí? Ṣé ìyá yìí plead nígbà tán wá fọlọ́pàá gbé mi lé ọlọ́pàá 18, tí wọ́n jẹ́ kí n wọnú ilé wọ bàtà, tí wọ́n jẹ́ kí n gbé ọmọ mi tí mo dẹ̀ ń fọmọ lọ́yàn lọ́wọ́? Ṣé ìyá yìí plead? Bọ́lá Oyèbọ̀dé, kí n tó Oyèbándé, kí n tó block ẹ̀, mò ń bèè lọ́wọ́ ẹ ni o.
Mo ń béèrè lọ́wọ́ ẹni o, ìwọ ló béèrè ọ̀rọ̀ o. Sọ fún mi aburú tí àwọn blackmailer ti ṣe ládùúrò èèyàn tán ti rán lẹ́wọ̀n, ládùúrò èèyàn tán ti bà tiẹ̀ jẹ́, ládùúrò èèyàn tán ti gbagbá lórí ẹ̀, ládùúrò èèyàn tán ti bà títí ẹ̀ jẹ́. Mú ṣó kan tí ìyá yìí ti ṣe. Ó sáàdì pé àwọn ẹni aburú tó sá sí abẹ́ Islam ló ń gbádùn aburú jù. Lórí burúkú nìyá yìí, kò dẹ̀ ní dáa fún tọmọtọmọ. Ṣé rí, ẹ gbàgbé pé ó jẹ́ Lizzy Anjorin. Tẹ bá notice mi, ẹ notice wípé mi ò kí ń fẹ́ kí aburú ṣẹlẹ̀ sí ẹni olókìkí kankan. Mi mọ̀ bẹ́ẹ̀ anybody ti notice mi. O ò lè bá olókìkí kankan lórúkọ jẹ́ lẹ́gbẹ̀ẹ́ mi kí n wá advice olókìkí yẹn pé kó ignore ẹ̀. Mi ò ní sọ bẹ́ẹ̀ because mo mọ̀ pé tólókìkí yẹn bá ṣubú, ó ti tán fún nìyẹn. So therefore, mi ò ní ever sọ fún olókìkí kankan kó dákẹ́ fún blackmailer. Ẹ̀yin pé lórí burúkú nìyá yìí. Adégbìtẹ́ ní Lizzy, na you fit them all. Kò ní dáa fún ẹni tí kò ní bá wa fún settlement, cause this bully no be today. Ǹjẹ́ kí ni ipasẹ̀ tíyà yìí fi Islam tó lọ sápamọ́ sí lábẹ́, kí ló fi ṣe fún ilẹ̀ Yorùbá? Gbọ́ mi, read the lips mi, mo máa ṣiṣẹ́ ṣó fún ẹ o, mo máa ṣe ṣó fún ọ̀yá yìí torí olórí burúkú àgbàyà àgbà òfò. Ṣé wọ́n lè ní mi lọ́mọ kí n ní ìdojúkọ tí mo fèsì yìí kó o sì wà láyé? Ẹ̀yin èèyàn, no, let's be sincere. Tó bá jẹ́ pé ìyá yìí ló bí mi, tọ́lọ́hun ò ní jẹ́ kí n tara rú ìyá olórí burúkú báyìí jáde. Tó bá jẹ́ pé òun ló bí mi tí mo dẹ̀ ń fèsì irú nǹkan báyìí, ṣé kò ti ní kú láti 3-4 years ago? Ṣé kò ti ní kú? Mo ń béèrè, ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà lórí péjì mi, tó bá jẹ́ pé ìyá yìí ló bí mi, tọ́lọ́hun ò ní jẹ́ kí n tara rú ìyá olórí burúkú báyìí jáde láti 3-4 years ago yẹn tí wọ́n ti sílé mi báyìí, tó bá jẹ́ pé òun ló bí mi, ṣé kò ti ní kú? They send her out. Where is the mama in 2019? Àwọn cancer board Ike, for the fact wọ́n ní ìyá yìí close mọ́ Ike. Ẹ gbọ́ mi, Àríkẹ́, Àríkẹ́ wá, ẹ máa wò ìyá olórí burúkú yìí. Wọ́n ló close mọ́ Ike, wọ́n ló close mọ́. Wọ́n ní kódà ó lọ ṣàdúrà fún Ike ní Mẹ́kà, ó lọ tàwa fún ìyá òfò yìí. Ìyá yìí dẹ̀ wo Ike títí tó bully Mr. Lawal tí màá yẹn fi gbóògùn jẹ. Kí ni yẹn ń dùn? Akọgan mọ́wùn mi favour, really? You spoke to me this week. I didn't know. Ẹ̀rí pé lórí burúkú nìyá yìí. Ẹ̀rí pé ó jáde yóò fò yí èpè yí ẹ̀sìn. Ó jáde, ó wá fún wa ní authority pé ká dákẹ́, kí Comfort lè continue, kí cancer board continue, kí ké continue. Ọlọ́run á bá tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ̀. Àdàbí tó o bá ṣe òtítọ́, gbogbo ègún ní Kúránù ajẹ́ ti àtàwọn ọmọ ẹ̀, àdàbí tó bá ṣe òtítọ́. Ẹ̀rí pé àwọn èèyàn burúkú, ẹ̀yìn èèyàn n tí wọ́n ń pè ní Yorùbá lẹ ti ń rí. Ẹ̀rí ó wo ó pèrè ẹ̀ ní mùsùlùmí, ó ń tà wá funfun, ó ń tà wá funfun Kristẹni, Kristẹni tó bully ọmọ ọ̀yá ẹ̀ nínú Islam, tó bully ẹ̀.
Tarákùnrin yẹn fi gbóògùn jẹ. Ó bully ẹ̀ títí wọ́n tún ṣe death certificate. Kò ní dáa fún ẹ, ìwọ ìyá yìí. Ẹ bá ń wórúkọ ìyá yìí síta. Ẹ bẹ́ẹ̀ ṣe bá wa béèrè pé kí ló dé tó jẹ́ wípé nígbà táwọn ará fracas sá, ọ̀dọ̀ àwọn mùsùlùmí náà lọ sá sí. Ẹ̀yin èèyàn, á jẹ́ wípé kì í ṣe àwọn mùsùlùmí gidi o, kì í ṣe àwọn bàbá àtàwọn ìyá wa lálùbáríkà. Á jẹ́ wípé àwọn mùsùlùmí gangan gan wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ará fracas yẹn. Òun gbà yàn nímọ̀ràn lẹ́yìn tí kóòtù sọ wípé ká lọ san ẹgbẹẹgbẹ̀rún ẹgbẹẹgbẹ̀rún mílíọ̀nù náírà fún ike, ó wá ń gbà mí mọ̀ràn kí n dákẹ́. Àbí Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ o, ìwọ ìyá yìí. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ tìrantìran ẹ, toró lórí burúkú ẹ̀dá ni ẹ. Àbí èmi ò gbọ́ rí, gbogbo wo ò gbọ́ rí. Èèyàn gbéyàn lọ sí court nílùú òyìnbó, ẹlẹ́niyàn ò ní jurisdiction. Ju ẹ̀nà nìkan sanwó fẹ́ nìyẹn. Ẹ wá gbé case yẹn wá sí Nàìjíríà. Ìjọba Nàìjíríà tún wá ní ká kó mílíọ̀nù ogunlọ́gọ̀ mílíọ̀nù fẹ́ni tó bully wa, tó ṣe death certificate ọkọ mi láìkú ẹni ẹlẹ́ni tí wọ́n bully ọkọ mi tó fi gbógun jẹ. Ó wá ní kémi. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́. Gbogbo àwọn ọmọ ẹ ló máa ṣorí burúkú lójú ayé ẹ, lójú ayé ẹ kó tó ṣánkú. Ìwọ ìyá òfò yìí, àwọn ọmọ ẹ á ṣe ẹ̀sìn. Gbogbo ibi tí àwọn ọmọ ẹ bá ń lọ, wọ́n pàdé alátakò, akọ alátakò náà máa pàdé. Àwọn ọmọ ò ní ráyè ṣe ayé ìkọlà, àwọn ọmọ ẹ máa ráyè ṣe. God bless you. Temisan Nation. Only if see them under comment section, they all cover their heads as a Muslim woman. I will be wondering what is going on. Àwọn gangan gan ló ń jẹ́ fracas. Adébímpé Adétúnjí ó ní this is scam. Mo ti ṣe show lọ́sàn-án, lọ́wọ́ show tí mo ṣe lọ́sàn-án, ó báńgà gan. Show tí mo ṣe lọ́sàn-án yìí báńgà gan. Ó báńgà gan. Ẹ máa wòyà olórí burúkú yìí tí ò ní da fún tọmọtọmọ yìí. Because ó ṣe jẹ́ wípé time tí àwọn ará fracas tó bá ti rẹ̀ wọ́n, so káyé lè bá rí pé Lizzy ló ń jà o, Lizzy ló ń bá gbogbo èèyàn jà, ẹ̀rí ó tún ti ń bẹ́lẹ̀ ìjà. Ike dùn yìí ni, ike dùn yìí ni, òun la ṣe ń play òun tẹ́ ẹ sọ. Ẹ sì yín àní wọ́n ní ìyá òṣì, ìyá òfò yìí, ìyá olórí burúkú yìí, wọ́n ní ó lọ ń tà wá funfun ké. Ẹ̀rí kémi dákẹ́. So wọ́n wá kọ̀ tiẹ̀, wọ́n á gbé lọ fún àwọn ẹni ibi tọ́jọ́ ń ṣiṣẹ́. Á ní ẹ wò ìyá tó advice ẹ̀, ẹ wò nǹkan tó ṣe fún ìyá yẹn. Guys, let me tell you this. Let me just burst your bubble. Tó bá jẹ́ pé mi ò di akíkanjú speaker, àwọn people yìí á ti arrange ọ̀tá wa lábẹ́lẹ̀. Èyí tá à ń wí lè nìkan la máa wí. Èyí tá à ń wí lè ní tó ẹ pé mi ò tí ì di speaker, but òtítọ́ tí mo gbé dání, ẹ̀rù ń bà wọ́n. Lizzy Anjorin náà ni, but capital L, capital A, space wà láàrin. She has collected money already. Ẹ já máa gbọ́ lọ.
Kí lẹ̀ ń búra yín sí? Kí lẹ̀ ń gbá àwọn ọmọ yín ṣépè sí?
Ṣé ti rí? Ẹ rí pé lórí burúkú nìyá. Kí lẹ̀ ń búra yín sí? Kí lẹ̀ ń gbá ọmọ yín ṣépè sí? Ẹ rí pé lórí burúkú nìyá. Ìyá kú, àwọn ọmọ ẹ̀ wà nù sàré nígbà tí Sọjí ń ṣe ṣó. Ìyá yìí kú, àwọn ọmọ ẹ̀ wà nù sàré nígbà tí olójú dúdú elégbọn lóbò tó ń ṣépè. Ìyá yìí wà nù sàré pẹ̀lú àwọn ọmọ ẹ̀ nígbà tí Ike ń ṣe ọdún èpè èpè day for good 7 days. Ìyá yìí ò wà láyé, ìyá yìí ti kú tọmọtọmọ ẹ̀. Ṣe é pé lórí burúkú làwọn eléyìí? Ṣe é pé lórí burúkú làwọn eléyìí?
Ẹ̀yin èèyàn, ẹ imagine tó bá jẹ́ pé mi ò máa ṣe show kí n máa fìdí òtítọ́ múlẹ̀, kí n máa fìdí òtítọ́ múlẹ̀. Ẹ wo irú show táwọn people yìí ń ṣe. Ṣé èèyàn kò lè, èèyàn lè feel rejected pé, ah, why tí gbogbo ayé ṣe hate èèyàn, kéèyàn dẹ̀ take life ẹ̀? Mò ń bí yín ni, ẹ̀yin èèyàn. Orí burúkú tí ìyá yìí ṣe, tó máa sin òkú ọmọ ẹ̀, tó máa gbé ọmọ sin, tó máa ṣánkú tọmọtọmọ ẹ̀, aburú tó ń ṣe yìí, àwọn tó ń tó ẹpẹ́ ni tí ò lọ́kàn lẹni tó ń ṣe fún. Ṣé ẹni yìí ò kàn lè wo lọ́jọ́ kan pé why tó ṣe jẹ́ òun, kí lòun ṣe, ṣé bóun lè filé ayé lẹ̀ tó dẹ̀ máa take life rẹ̀? Irú àwọn ìyá olórí burúkú yìí, wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n á rí òtítọ́, wọn ò ní sọ. Ẹ̀ ń gbọ́mọ ara yín tépè, ò ní ṣoríire. So nísìnyìí, tẹ́rẹ́gbẹ́ tìrẹgbẹ́, tẹ́lẹ́gbẹ́ tìrẹgbẹ́ tí gbogbo wa ti tá a ti ń pàdé ní kóòtù, àbí? Lẹ́yìn tán ti sọ wípé kí n lọ san ogunlọ́gọ̀ mílíọ̀nù fún ike, àbí? Ìgbà yẹn ni kí Ọlọ́run á bà tiẹ̀ jẹ́, ìwọ ìyá yìí, Ọlọ́run á bà tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ̀. Wonder Mercy, I appreciate you, my love. Ẹ jẹ́ àgbọ̀tán.
Ọlọ́run ọba yóò jẹ́ kí gbogbo àwọn ọmọ wa kó dàgbà. Ọlọ́run ọba kò ní jẹ́ ká gbọ́wọ́ àwọn ọmọ wa sí. Bí mo ṣe ń wo gbogbo ẹ̀yin tẹ́ ń bára yín jà.
Ṣe rí àwọn olórí burúkú ìyá yìí, àdàbí ló ń tì wọ́n síta o. They were scared because they are under. Wọ́n wà àwọn ìyá yìí wà lábẹ́lẹ̀ tó ń ṣàbùrú, wọ́n wà lábẹ́lẹ̀. Àdàbí yẹn ló ń tì wọ́n síta. Àdàbí ló ń tì wọ́n síta. Àwọn ìyá olórí burúkú yìí, àdàbí ló ń tì wọ́n síta because wọ́n feel heat yẹn. Bíbélì ní àyà yóò pa àlejò, wọn ò fi tìbẹ̀rù bojo sá jáde níbi kọ̀lọ̀fín wọn. Èpè yẹn pọ̀ jẹ́ pé èpè yẹn máa ń sọ pé àtẹni tẹ́ ẹ rán, àtẹni tó rán yín, àtẹni tẹ́ ẹ ń gbèjà, àtẹni tó ń gbèjà yín. Ibi tí ègún yẹn ti ń bá wọn, ibi tó lápẹẹrẹ ni. Ẹ rí i pé nígbà tí Sọjí ṣe series of shows tó ṣépè recently, olórí bẹ́ ṣúkẹṣúkẹ, ó lóun ọ̀dà pósí àwọn ọmọ òun. Ẹ rí i pé ìyá yìí ò jáde sọ̀rọ̀. Ẹ rí i pé kò jáde sọ̀rọ̀. Lórí burúkú ní dọ̀dọ̀ yọ, ẹ fi yẹn lẹ́jọ́. Ẹ rí i pé ìyá yìí ò sọ̀rọ̀ ńgbà tí olórí bẹ́ ṣúkẹṣúkẹ tó ọ̀dà pósí, ńgbà tó lórí bẹ́ ṣúkẹṣúkẹ tó ń mú fọ́tò àwọn ọmọ ẹ̀ lọ ságinjù for 7 days. Ẹ rí pé lórí burúkú ìyá wáyé má ṣe rere, tí gbogbo èpè tí sọ jíṣẹ́ tó máa jẹ́ tọmọ ẹ̀, tó máa jẹ́ títí ẹ̀, ẹ rí pé kò sọ̀rọ̀ ǹgbà tí ọwọ́ dùn wọ́n. Ah, babalábúlé, ẹ káre. Babalábúlé ti sọ fún mi pọ́n ń bọ̀, pọ́n máa pọ̀ gan, pọ́n ń bọ̀. Babalábúlé ti sọ fún mi. Babalábúlé sọ pé àwọn ojú tí mi ò rí rí, àwọn tí mi ò rò rí, because ẹni tí ò bá bá wọn jẹ gbì kò lè kú gbì. Tó ò bá sí láàrin wọn, tó ò bá wọn ṣàbúrú, ó ṣe máa wá sọ fún ẹni tó gbé lọ sí court, ẹni tó gbé lọ sí police station pé kó dákẹ́? Ṣe fẹ́ arrange mi bẹ́ẹ̀ ṣe arrange tàwọn àtẹ̀yìnwá ni? Èmi ò ní dákẹ́ o. Ìyá àwọn ọmọ ẹ ló máa dákẹ́ wọnú sàárè tí wọnú àdẹ dákẹ́ tẹ̀lé wọn. Èmi ò ní dákẹ́, torí ẹni tó bá dákẹ́ tari àbá dákẹ́. Ẹ gbọ́, bàbá alábúlé ṣe dáadáa o.
Mo mọ̀ pé kò sí ọmọ 20 years nínú yín. Gbogbo yín lẹ ti kọjá 35 years.
Ẹni pé lórí burúkú làwọn eléyìí. Tó bá ń ṣe Islam, don't get close to this idiot o. They will ruin your life. Tó bá ń ṣe Islam and you want to be successful, don't get close to this àwọn awáyé má ṣe rere. Orí pé ó ti di two fighting. Anybody tó bá rí òtítọ́, tó bá mix ẹ̀ sí two fighting, Wàá jẹ̀yà láyé, wàá jẹ̀yà lọ́jọ́ ìgbéǹde àlìkámọ̀. Tó bá rí òtítọ́, o rí pé òtítọ́ rẹ̀, this is òtítọ́, ó wá mix òtítọ́, ó wá sọ di two fighting torí aburú tó pẹ̀lú wọn ṣe. Alukuran tó kọ́kọ́ gbé wá yẹn, gbogbo ègúnú ẹ̀ máa jẹ́ títí wọ ìyá yìí torí orí òtítọ́, ó wá sọ di two fighting. Ẹ ti rí, you see how they operate. Tí ike bá fẹ́ gé kinní ìsìn, á wá gé lọ fún àwọn èèyàn pé ṣẹ́ rí ẹ̀rí ìyá tó ń tó advice ẹ̀, àwọn tí wọ́n dẹ̀ ń bankroll wọn lẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ òtítọ́. Ńgbà tẹ́mi iṣẹ́ bẹ̀rẹ̀ sí ní stage show, lọ́pọ̀lọpọ̀ wọn bẹ̀rẹ̀ sí ní mọ òtítọ́. Lizzy tèmi ni Lizzy, Lizzy ni mí tọkàntọkàn ní yes o, inability to talk is the beginning of life misfortune. Àìlèsọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Taofik Kenny ó ní so she knows their age. Ah ah. Olórí burúkú làwọn eléyìí.